Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mr. Bob máa wò. Ọmọ sáyé máa wò. Ìjọ ni ọba nílò. Ìjọ ni ọba nílò. Ìjọ ni ọba nílò. Wálé máa wọlé Mr. Bob wálé. Àríjọ ọkùnrin. Tó ń ṣe ìyá ẹ̀ mọ̀, bàbá ẹ̀ mọ̀, ìgbà tó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.